Ẹ káàbọ̀ sí ilé iṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Etí tẹ ẹ máa fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà ojú tẹ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà, ẹ ò mà wá ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àfi kọ́lọ́run ọba Elédùmarè kó máa ṣàánú wa ni o. Bẹ́ẹ̀ ni látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ó ti gba gbogbo ìpínlẹ̀ Niger State lọ o. Débi débi wípé kò wá ṣe pé ó tún wá gbà nìkan, ó tún wá pa àwọn kọ̀ọ̀kan nínú ẹ̀. Ó pa àwọn èèyàn o. Àfi kọ́lọ́run ọba ó ṣàánú wa ni. Ó pa èèyàn 115 ní omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù pa ní Niger State. Nìkan ṣe nìyẹn o. Ó pa èèyàn 115. Ìyẹn ní lẹ́yìn náà dozen ká sọ pé àìlóǹkà àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn òun ni wọn ò tí ì rí tó wà missing tí wọ́n sì ń wá wọn. Bẹ́ẹ̀ ni tí wọ́n sì ń wá wọn látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kò dẹ̀ wá ń ṣe yẹn nìkan náà o. Ṣé ẹ tún wá rí, yàtọ̀ sí wípé people are got missing. Ṣé ẹ tún wá mọ̀ wípé a lot of properties òun ni ó dàbí pé ó bàjẹ́. Bẹ́ẹ̀ ni a lot of properties ló bàjẹ́ débi pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá ni ó bàjẹ́ nínú ẹ̀. Kì í ṣe yẹn nìkan, torí pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá òun ló bàjẹ́ débi débi wípé àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ni wọ́n sọnù. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀ọ́, ìjọ wo la fẹ́ tó bá yàrá já látàrí èyí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó jẹ́ kí àwọn ìjọba wa tètè bá wa mójútó. Ṣé ẹ mọ̀ wípé gbogbo àwọn kíní àìmójútó láti ilẹ̀ òun ló ń fà á tó fi wá di pé ó ń gba ẹ̀mí ènìyàn lọ. Tẹ́ ẹ bá gbàgbé, Yorùbá sọ wípé àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà tán kó má bàa máa gbodidi ẹbọ lọ́wọ́ ẹni. Ṣé ẹ rí pé tí wọ́n fẹ́ máa gbodidi ẹ̀mí èèyàn? Ọ̀pọ̀lọpọ̀ ìlú, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà agbègbè ni ò dá tó dẹ̀ jẹ́ wípé kò jẹ́ kí àwọn ìjọba wa ti ṣàánú wa kó ti bá wa wá nǹkan ṣe sí i. Ṣùgbọ́n tí wọn ò wá nǹkan ṣe sí i, èyí ló wá fà á tó fi jẹ́ pé omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ó ti wá gọbọi. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ó ń ṣẹlẹ̀ gidigidi báyìí báyìí. Ẹ wo, àfi kọ́lọ́run ọba kó ṣàánú wa ni o. Àfi kọ́lọ́run ọba ṣàánú wa, torí ẹ̀ la ṣe ń pariwo wípé ẹ jẹ́ ká dá dúró. Ẹ jẹ́ ká dá dúró nítorí bí bẹ́ẹ̀ kọ́, kékeré má ṣe la ṣe ń wò yìí. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ á dá dúró ká lè ní àlàáfíà ara tiwa gan. Àbí ká lè ní àlàáfíà ara tiwa gan, ká lè lómìnira ara tiwa gan. Torí mo mọ̀ pé tá a bá dá dúró, gbogbo àwọn kùdìẹ̀kudiẹ yìí, gbogbo èyí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ olórí mi ti gba owó, ó kọ̀ kò ṣiṣẹ́, gbogbo ìyẹn pátápátá ni ó máa dópin. Gbogbo ìyẹn pátápátá ló máa dópin. Àbí Niger State nìyẹn o. Bẹ́ẹ̀ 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 kò tí ì mọ àwọn ìlú orílẹ̀-èdè mìíràn nílẹ̀ Yorùbá o tí irú kíní yìí ń ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn mi, ṣé bá ṣe máa dákẹ́ rè tá a máa wò? Yorùbá ní tí a bá dákẹ́, ẹni bá dákẹ́, tààrẹ á bá dákẹ́. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ilé ti yá. Ọmọ Yorùbá, ilé ti yá. Bẹ́ẹ̀ ni ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ Yorùbá Nation is the only solution, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, a gbọ́dọ̀ dá dúró kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Yorùbá Nation, Ọlọ́run ti sáyẹ̀nsì, kódà ó ti dé tán láìpẹ́, ó ti dé tán láìpẹ́ o. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ló lè ṣe. Àwọn ìjọba, ọ̀kan ló ní àwọn ìjọba wọn ọ̀dájú ènìyàn, àwọn ìkà ọ̀dájú abiyamọ tí gbogbo wọn máa, a gbọ́dọ̀ sọ pé máa kú kú òjijì tọmọtọmọ ni o. Wọ́n ní agbára láti ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n greediness, ìkówójẹ ò ní jẹ́. Bẹ́ẹ̀ ni lágbára gbogbo àwọn alálẹ̀, Ọlọ́run á dẹ̀ ṣe kíni, Ọlọ́run á gba orílẹ̀-èdè wa fún wa. Àmín o, Yorùbá Nation ló lè ṣe pátápátá ni, kò ń ṣe pé àgbà díẹ̀. Ọlọ́run á gba orílẹ̀-èdè wa fún wa o. Elédùmarè ṣàánú wa o.
Bẹ́ẹ̀ ni, gba àwa ọmọ Yorùbá là kúrò nínú ìpọ́njú yìí, kúrò nínú ìpọ́njú yìí. Kí Elédùmarè kó gbà wá ní o kúrò nínú ìpọ́njú yìí o. Ẹ gbọ́, ní ìlú náà ní Niger State, Mokwa ní ìlú náà o. Ẹ wo bí omi ṣe ya wọbẹ̀ ní Mokwa ní Niger State. Ẹ wo bí omi ṣe gba gbogbo ẹ̀ lọ. Àfi kí Elédùmarè kó jẹ́ kí weather yìí àti òjò tó ń rọ̀ yìí kó ṣàánú wa, kó má jẹ́ pé ó ti ń gba ohun tó ti ń gba odidi ẹ̀mí ènìyàn, kó má di pé tó máa wá gba odidi ìlú lọ, kó dẹ̀ má padà di tó máa di earthquake wá fún wa o. Àfi k'Ọlọ́run ṣàánú wa ní. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi pé síbẹ̀síbẹ̀ ìjọba wa ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i, and yet wọ́n kàn ṣe ń fojú wo ni láti ọjọ́ yìí tí ó ń ṣàná tí ó ń ṣèní. Kódà wọn ò tí sọ pé pàtó nǹkan táwọn fẹ́ ṣe sí rèé. Ẹ wo ìkan tó jẹ́ kó yé wa o, ó ní Yorùbá, ẹ jẹ́ ká ronú. Bẹ́ẹ̀ ni àwọn Fúlàní governors, iṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ títí wọn ní ìlú tiwọn o, àwa Yorùbá. Ṣùgbọ́n ṣé rí gómìnà, gbogbo àwọn gómìnà yẹn, wọn ò ṣe drainage tí omi máa gbà kọjá sí gutter. Kò sí kankan nínú wọn tó ronú síbẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ kó kó owó jẹ, wọn ò ṣe drainage rárá rárá rárá. Nǹkan tó ń fa ni. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi. Wọn kankan kí wọ́n ṣe gutter, wọn ò ṣe nǹkan kan. Wọ́n kàn ń kó owó jẹ ni, wọ́n ń kówó sí àpò ara wọn. Gbogbo owó ìlú ni wọ́n ń kó jẹ, àti owó allocation wọ́n kó sápò ara wọn. Àbí tó bá yá kẹ́ máa sọ wípé Ọlọ́run ò ní jà, Ọlọ́run dẹ̀ fọwọ́ lẹ́rọ̀, ó ń wò. Àwọn Yorùbá ti fẹ́ kí bàbá Tinubu, àwọn Yorùbá mi tún fẹ́ kí bàbá Tinubu lọ another 4 years, kó jẹ́ 8 years. Ah, hey, ẹ jẹ́ á ronú o. Ìyà tá ìjẹ lákọ̀ọ́kọ́ kò tí ì tán lẹ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá ń bó o kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ bá ń subscribe ẹ. Ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ ni mo fi ń sọ fún yín wípé a máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣu ni o. Gbogbo ọmọ Yorùbá, àtẹlẹsẹ̀ a sì máa bẹ̀nà wò. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ fẹ́ gbọ́? Yorùbá Nation nìkan ṣoṣo òun ni ọ̀nà àbáyọ sí gbogbo rògbòdìyàn èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn Yorùbá, ẹ jẹ́ ká ronú. Inú àwọn ènìyàn kò dùn rárá, kò sí o, kò sórun lójú anybody. Ẹ wo, ẹ bá mi like, ẹ share lẹ́ẹ̀kan sí, ẹ subscribe. Yorùbá Nation ni. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.